Àìlọ́sùn ẹ̀yìngbà tó bá wá jí sí ṣẹ́rí ẹ̀wọ̀n tán sọ ọ̀rọ̀ yìí, ẹ̀yẹ́kẹ́ náà ti mọ̀ pé ìjọ́wò làwọn bẹ̀rẹ̀ ru kéwú eléyìí. Ó mọ kéwú eléyìí. Kódà àwọn tó kọ́ wọn kéwú náà mọ mọ́ ti ń parò kéwú eléyìí. Ìtọ́kà ní pé wọ́n ti fáwọn àfẹ́ẹ̀sì tí ń sọ̀rọ̀, àwọn náà fẹ́ dá sí pé àwọn sì máa sọ tó yàtọ̀ sí nǹkan tán ń wí. Ẹ béèrè ibi tẹ́ ti mọ̀ ní. Ẹ béèrè wípé lọ́dọ̀ Lágbáwá tán bá dákọ̀ asahab, àsìkò sàárì, àsìkò sàárì ní the latest part of the night tó líǹkì másùbá. So ní sí lọ́dọ̀ Lágbáwá ní sí báyìí, in our own case báyìí, aago 3 ò lè jẹ́ sáàrì, even pẹ̀lú èdè. Ibẹ̀ ní sí tẹ́ bá fẹ́ máa pé táìmù tán pè ní sáàrì, tẹ́ bá ti bẹ̀rẹ̀ láti Maghrib, ọ́n lóòótọ́ ìyapẹ̀nú mẹ́bẹ̀ sọ́kàn bẹ̀ pé láti Maghrib dìgbà tálfàjà yóò yọ ẹjájá calculate nísìn. Ká ní wọ́n ń pè wọn àsùbá nísìn ní 5 kí 5:50. Ok, ẹ̀tẹ̀já parí sí 6, kákà pé ẹ for the 6 o'clock, àbí? Ìrun Maghrib wọlé nísìn 7. Láàrin 7, aago 7 ìrọ̀lẹ́ alẹ́ títí di 6, how many hours no? 11, 11, 11 tó bá divide by 3, eh? 3.4. Ok, order. The latest part yẹn ni wọ́n ń pè pásìkò sàárì wọlé. Ẹ́ ṣẹ́gbọ́n mi tọ̀? Ṣe rí tẹ́yàn bá wá jẹ sàárì náà tán, ǹjẹ́ ẹ mọ̀ wípé ìfò kí Ramadan tó dé, kẹfì máa wípé ní yìí bóyá gan ní fi ń kírun tẹ́lẹ̀. Àwọn eléyìí kan fẹ́ máa projecting táwọn ń ṣe ní wọ́n fẹ́ máa justify. Kí Ramadan tó dé, ẹ̀mẹ́ èló la máa ń pèrún fún fájìrì? Alákọ̀ọ́kọ́ tá pè, táìmù lẹ́mọ̀ pa ń pè? Ṣẹlẹ́ alákọ̀ọ́kọ́, ìrun alákọ̀ọ́kọ́ tá kọ́ ń pè ìta ń pè fún kìí ṣe torí oúnjẹ. Ìta ń pè fún náà ni pé ẹni tó ń bá fẹ́ ṣe kìyàmù lẹ́lì o, pé òru yẹn ti ń lọ o, dìde. So I expect pé wọ́n ti pèrún alákọ̀ọ́kọ́ gan, àwọn yóò ṣetán láti máa jí kó tó ipá pèrún ẹlẹ́kẹ̀ẹ́ nígbà tí Ramadan gùn sí. Àbí nígbẹ́ ní sí báyìí pé 25 minutes sígbà tàbífàjà yóò yọ or 30 minutes, wọ́n ti wọ́n pèrún alákọ̀ọ́kọ́. Ẹgbọ́n mi yé? So tó máa pè yẹn gbà kápẹ́rù táìmù yẹn náà lèyàn wá jí, rákà 2 lórí kíni, rákà 4 lórí kíni, rákà 6 lórí kíni, ẹ́ àbọ̀ wá jẹun ní táìmù mélòó ló kù tí ó tó wá fẹ́ sùn, oorun wo ní sùn? Ẹ́ irọ́ náà ni ọwá ni wọ́n bá ti wá sùn lọ wúwà tó bá jí náà ni àṣùbá. Ìtẹ́wàá sọ fún wọn ni pé ṣé fún ìmáàmù àti gbogbo èrò ẹ̀yìn káwọn náà try rẹ̀ wo, gbogbo èèyàn tó bá ti wà ládùúgbò, wọ́n bá ti jẹ sàìtàn o pẹ̀lú fọ́múlà Agége kan sùn, wọ́n bá ti wá sùn tán, kí mọ́mù náà sùn, kí làdáni náà sùn, gbogbo náà sùn, ẹmẹ́pẹ́ ẹ̀hẹ́n now. Eh eh
Tí wọ́n wá dé tí Bìláàlì ní àwọn mẹ́sàn.
Eh, ṣé torí Ọlọ́run ẹ máa gbọ́n tó sínú àwẹ̀ ni?
Ní àwọn bẹ́ẹ̀ ni pé Al-Azan tí wọ́n pè ní láyé táìmì ló dà wọ́n lójú náà sọ pé everybody lè jẹ sàrúkúrẹ̀ sí.
Iṣẹ́ sáà ṣe pressure ó ní ẹni tí ń sọ̀rọ̀ yìí báyìí, in tá a mọ̀ sí last time ní wípé ó lóun ọgbà àdísì. Ẹbí ìkókó yé mi, àdísì tó gbà ó sì tó túbọ̀ ṣe wọ́. Àdísì tí wọ́n náà sọ yìí ní ìṣẹ̀láì, Ànábì sallallahu alaihi wasallam travel pẹ̀lú àwọn sábẹ̀, wọn lọ sójú ogun, kìí ṣe inú àwẹ̀. Àbí èmi ò mọ̀ bí àbí èwo làwọn àsìdé gbégbé kó sà mọ́ ṣe tó sá wọ́ káàkiri, kìí ṣe inú àwẹ̀. Wọ́n wá ń bọ̀ wá, wọ́n wá débì kan, Ànábì sallallahu wá ní a káwọn sùn, àmọ́ kí Bìlálù máa sọ àwọn kóhun máa sùn tí bẹ́ẹ̀ káàkiri yóò má dì sí. Ìtọ́wà mẹ́ ni pé àwọn sùn, àmọ́ Bìlálù ni kó máa sọ àwọn kó máa sùn sódà tásìkò òun bá tó òun ló lè pèrún táwọn fi jí. Ó wà bí the same hadith tán wí. Wọn ò ní kí Bìlálù sùn, kí Bìlálù máa sọ àwọn ló wà bí àdí. Àwọn eléyìí ò kàdísì kankan, nǹkan kákàkùkà ni àdísì tẹ́ ń wí ohun tó wà mẹ́ pé Bìlálù lànà ìsọ pé kó mọ́ sùn o, àwọn làwọn ó sùn. Tí Bìlálù bá sùn, kí lóde tí ó fi ṣe ṣe bí tó pé kó jẹ́ àwọn tásìkò òun bá tó nu. Bìlálù wá nígbà nǹkan òun wá gbé òun náà lọ. Tó wà bí àdísì pé ẹnìkan ní kó mọ́ sáwà náà, Òun wá gbé lọ. Nígbà tó rò gbé lọ, gbogbo wọn gbà tó jí sí, òun ti yọ. Ah, bá ṣe jí báyìí, Ànábì sallallahu sọ pé, ẹjá ọkọ̀ mú fúkò mi, ẹ̀yí ká mú fúkò mi, ọkọ̀ mú fúkò bẹ̀ yẹn náà. Bàtà mú fúkò bẹ̀ tán tán wá dé wájú. Ànábì wá ní, ok, Bilal wá pè wọn. Ẹgbọ́, bàtà wá pè wọn, wọ́n kí rákàtà alfajì, wọ́n ẹsẹ̀ wá kásùbà. Tọ́, àdísì yìí bó ṣe wà yìí, àkọ́kọ́ kìí ṣe ní Ramadan. Ìkejì, ẹ béèrè, ṣé Bilal náà kọ́ ní ń pè ìrun tinú àwẹ̀ náà ni? Èyí jọ wo lànàbì lọ lè sún tí Bilal lọ lè sún? Ṣe bí tẹ́bẹ̀rẹ̀ tẹ́bẹ̀rẹ̀ wọ́n mú àdísì ti àwẹ̀ fáwẹ̀ ní àbí? Kí ló dé tó yẹ pé àdísì ti Bilal lẹ lọ lè ló ń pàtó sí Ramadan, tádísì ti Ramadan sì ń bẹ? Kí ládísì ti Ramadan? Òun ni wípé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ wípé inna Bilalan, Bilalu yìí, Bilalu mi yìí tí ń pèrún, yóò adínú bilaili, òru ní ma ń pèrún. Ẹgbọ́, la yamna annakum àdánù Bilali min sahurikum. Tẹ́ bá gbọ́ pé Bilalu pèrún, ẹ má jẹ́ kó prevent gbogbo àgbà sàrízó pé àlfájà ìjọ ń fa innahu yu'adhdhinu bilayli, òru lòun pèrún. In tó ń pèrún fún, Ànábì sọ, Bilalu pèrún ẹ́ lè yẹ́rìjí à kọ ìmàkùn wàlìyókèdọ̀ na ìmàkùn. Ànábì sọ léyìí o, bó bá fẹ́ kàdísì kàdísì, bó bá fẹ́ ṣèránù ṣèránù, má jọ ìránù rẹ papọ̀ má dìísì. Kò yíyọ ọ̀kan tó kàdísì tó rí kàrí, èwo wàhálà tó bó ti ní èyí tó bá máa ṣe nù ebi ní wàhálà ní Israel. Ó bọ́ sáà dìísì ìjọba sí ẹgbá dìísì tó bá sọ yìí, ìtukùtù ló tún bẹ́. Bó bá sì fẹ́mi tí ó bá sọ yìí, ìgbàna rárá ló mú bẹ́. So Ànábì tí Bilal bá ti pèrún, ní tó ń pèrún fún nǹkan méjì, lè yóò kídọ̀ na ìmàkùn, ẹn tó ń sùn nínú yín, tó ń sùn tí ò jẹ sàárì, kó fi lè jí jẹ sàárì. Wàlìyẹ́bjì àkọ́ ìmọ̀kún, ẹni tó ń yan náfílà lọ nú yóò tún yan náfílà lọ, yóò tún yan náfílà lọ pé tẹ́ bá ti gbọ́ àtàbí àbá ọ̀hún, stop náfílà kó jẹ sàárì, kó mọ́ yọ náfílà wọ pé ó tún fi mí ìsàgbé ẹ́sẹ́ǹsì àdánù Bilal nù. Ànábì ẹni fàkúlù washrabu, bí Bilal bá ti wá pè, ẹ máa wá jẹ lọ, ẹ máa mú lọ, hatta yu'adhdhina Ibnu Ummi Maktum, títí tí mu'adhdhin lẹ́ẹ̀kejì tí jẹ́ Ibnu Maktum tí wọ́n fi wá pè òun. Òun tiẹ̀, òun ní ń pè òun fún pé alfajari ti yọ. Wa kana rajulan a'ma, afọ́jú lòun. Tí ẹ fi lè mọ̀ pé òun ni ó pè òun, òun ò ní pè òun tí wọ́n fi sọ fún pé alfajari ti yọ lókò ní. So àdíìsì tàwẹ̀ lélẹ̀ àbí ìkí ló rújú délé tó wá lọ lè má díìsì lé ìtàǹgbà díìsì lé yẹn fún òun ni pé fẹ́ni tó bá máa má sùn lọ, ọ̀ tó ṣe tó ti mistake sùn lọ, ó wá jí tálfàjárí ti wá yọ, pé ìyẹn ò sì stop ẹ̀ láti má pè wọn, kò stop ẹ̀ láti má kí rá tálfàjì. Ẹ̀hẹ́n, bọ̀ ìwọ ló wá sọ pé tó bá ti wá jẹ sàìdá kó sùn, igbó lóyún wa, èmi ò mọ̀ ibi lóyún wa. Bí wọ́n bá ń sùn ló sọ ọgbọ́. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ bá sì fẹ́ máa ṣe ẹ̀lú máa ṣe yóò náà lágége. Bẹ́ẹ̀ bá ti jẹ sàìtán, gbogbo yẹn sùn. Àwọn mùsùlùmí pọ̀ dáadáa Nàìjíríà kọjá ẹ̀yìn. Tó bá ti dago 9, bó wá wo aago 10 gan ní ẹ̀pẹ̀ irun kẹwàá wo báwọn yóò sọ kó dà pé wọ́n ti ń ṣe nǹkan tí ń ṣe wọ́n bí. Ẹ̀hẹ́n, sí ìwé wàhálà tó sẹ́yìn tó ń dàbọ̀ wá fún gbogbo fatuwa sára ní fatuwa jẹ tẹ́lẹ̀ ni. Èyí lè fatuwa gẹ́gẹ́ ṣe ẹ̀sìn rẹ̀ tí ò ní wọná. Ah, bẹ́ẹ̀ ni o, èèyàn lè ṣẹ̀sìn rẹ̀ tó fi fatuwa eléyìn ṣẹ̀sìn rẹ̀ tí ò ní wọná. Àwọn ẹgbẹ́ mi kú wípé bá sí kúrùsù lásán ni o. So àdíìsì ti bìrẹ̀ àwọn àdíìsì wọn jẹ sàtí bá dìísì náà sàkóso láàrí, Alhamdulillah, ó bí fáwọn náà ti ń tẹ̀lé àdíìsì. Ẹjá wá kó ti àdíìsì bá nàbí ṣe jẹ sàárì fún èyí. Mo rò pé yìí ló yẹ kẹ́ ẹ ṣe, kò yẹ kẹ́ lọ lè bá àdíìsì tí èsì àdíìsì ti sàárì àti ń lọ àdíìsì báyìí tàbí kọ́dà àdíìsì tẹ̀ tí wọ́n kó tí wọn náà, Imam Bukhari tẹ̀ pé lọ́ta yín lẹ́ jẹ́ àdíìsì rẹ̀ kó tí wọn kò sádìsì Agége. Ẹ̀hẹ́n. So Ànábì sallallahu alaihi wasallam, Anas bin Malik ó sọ wípé Zaid bin Thabit tó jáfa àgbà náà wọn sọ̀rọ̀, ó ní Zaid bin Thabit sọ pé tasahadna ma'a Rasulillahi sallallahu alaihi wasallam, a jẹ sàárì pẹ̀lú Ànábì. Nígbà tá a jẹ sàárì tó báyìí, thumma qama ila salah, Ànábì bá lọ kírun. Pé wọ́n wá bí Anas wá bí Zaid pé kam kana, kí ni táìmù tó wà láàrin bayna al-adhani Bayna sahur, bayna al-farag min as-sahur was-salah àbí wal-adhan. Táìmù oníbẹ̀ láàrin ìgbà tánàbí jẹ sàárì tán sígbà tí ó wọnú òrùn. Lọ́jọ́ lè kàn báyìí sàárì àti òrùn àbí? Èyí táwọn ń káwọn kò sáwẹ̀ ń bẹ́, kò sáàrí ń bẹ́. Èmi ò mọ̀ bẹ́yìn ni wọ́n sọ̀rọ̀ lè mú. Wọ́n wá bí wọ́n bí zẹ́rì wá pé kọ́dùrù khamsina àyà, ní dédé téèyàn ó fi ka 50 verses, ní dédé téèyàn ó fi ka 50 verses. Nígbà táwọn àfáà fẹ́ sọ dédé táìmù yìí, Ibn Hajar rahimahullah ó ní ó fi sí dédé bí 4 minutes. Ó fi sí dédé 4 minutes. Ó pè ní khumsu thuluthi sáà, khumsu thuluthi sáà. 1 hour tá bá divided sí 3 yóò jẹ́ kí ni? 20. Tá wá tún divided by 5 yóò jẹ́ 4. That is 1 hour divided by 15. In tó sì fi ń bẹ̀ ní wípé 50 verses ní áyà tí ó gùn jù, ní áyà tí ó kúrú jù, ní tẹ́ni tí ó ké kò ní yára jù, kò sì ní slow jù. Káfí lè mọ̀ pé táìmù tó kéré ni. Ibn Hajar wá ní kọ́dù dédé máa yóò tàwàbà, dédé tó pé tẹ́yàn bá ti fẹ̀kan jẹ sàárì tán, dédé tó fi sàlùwàlá tó fi wọnú tó fi kéèsì táìmù tó pọ̀. Bára bí ṣe ṣe sàárì ti ẹnu bọ́ bá fẹ́ tẹ̀lé ànábì ìyàgbẹ́ náà wọ́n innaka la'ala khuluqin azim, àbí áyà wọn nù. Gbogbo àdísì wọn ti fáyà ń wó ọlọ́nlá nàbí níwà dáadáa, kana khuluquhul Qur'an. Ẹ́ sọ ọ̀pọ̀lọ̀ ọ̀bọ̀ sọ èyí tó sọ nínú Qur'an. Ẹ́ Ọlọ́run ọ̀bọ̀ sọ èyí tó sọ nínú Qur'an, èyí tọ́lọ́run ọ̀tá nàbí sọ nìyí. Ànábì efẹ̀ kan jẹ sàárì rẹ̀ náà ní táìmù tí ó fi wá sùn. Mistake ehe òótọ́ bẹ̀nu àgbápọ̀ àkọ́kọ́ tẹ́ni ẹ̀rí kọ́kọ́ ṣe nù. Ìtànàbí ṣe ká ṣe ní pé ká ṣe ní ta'khiru sahur, ká lọ sáàrì lọ́ra jíjẹ. Bọ́ èmi ò wá mọ́ bọ́ọ̀lù yẹ́ ṣe wá lọ jíjẹ tí ebí ní sí 5 minutes náà ló kù tí ó fi wá kírun tó lóun tó fẹ́ sùn, wọ́n fi ohun ṣe ni. Èkí ló dé? Eré àkọ́kọ́ náà ló ṣe wá pàtàkì tó. Àwọn tẹ́rí tán wíwí kú wí yóò tó bá ti pọ̀ bá kan ní interview náà ọjọ́ kejì kò ní sùn o. Ẹ́ bó bá ní kó wá gbowó bì kan kò ní sùn o. Ìrun náà lẹ yẹ̀yẹ́ tó bá lọ́lẹ̀ sùn. Kí ni kí wọ́n ṣe lójú oorun? Oorun náà ní kí sùn o. Kò ṣe nǹkan gidi lóru náà o. Ó wá tó jẹun tó lọ lè sùn. Ẹ́ even medically kò ṣe, àbí ẹ̀kọ́? Kò tí ẹ̀ yé èèyàn táwọn ilé ìjẹ̀fẹ́ á mọ́. Ẹ̀sìn òye, ayé òye. Èyàn jámọ̀ látàkùn rẹ̀ wú, ó sùn lọ́wọ́ sún. Ẹ́ ṣebí táwọn ń fúnra gan ni pé bàbá jẹun tán wọ́n sọ̀rọ̀ pé ó tẹ̀kẹ́ ní 2 hours àbí? So eléyìí tó wá tó jọ tó lọ, oòrùn náà ló sọ tó wá hó. Ẹ́ bẹ́ẹ̀ kọ́ ò kọ́ kò nídìí kí wọ́n fèsì sí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nígbà tó dàgbà kúrò táwọn yẹn sàn gbé gbé káàkiri tọ̀, Ọlọ́run kó sọ wá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá lo fatuwa Agége fi ìṣàṣe yóò wọ̀ náà o, ọlọ́mọjà wọ̀ náà. Ẹ̀hẹ́n, èyí ò yára ọkọ̀ dẹ́ bí báràkà náà wọ́n tó àpọ̀ kọ̀lẹ́tì òdo náà lòun náà, òdo náà lòun náà. Bẹ́ẹ̀ bá báràkà, bó bá ti bá rùkú, tó bá mọ́mù ní rùkú kò báràkà. Tí wọ́n bá fi lè kúrò ní rùkú kò báràkà ẹ̀. Àmọ́ pé tó bá wá bá mọ́mù ní sùjúdù tí ó tí wá gbórí kalẹ̀ lẹ́ẹ̀kejì, ẹ̀kiri àwọn èèyàn àṣẹ ni àṣẹ kàn sọ́wọ́ ní ẹ̀ sì pẹ́ni tó fẹ̀ kan jáná sí náà padà pé ah, ọ̀kan wà lẹ́yìn pé ah, ẹ́ ó gbá wàhálà ní bí ah, ẹ́ ó wà fẹ́ ṣe ọlọ́wọ́ pọ̀ aláàgbàgbé lóòrùn ìṣe ẹni tó náà wá fẹ́ rọ́wà sí wá mọ́ kọ̀rẹ́tì ẹ̀ wípé ebe èèyàn ò bá ti wá bá rùkú tó wá bá mọ́mù ní sùjúdù, ó bá jẹ̀ mọ́, àmọ́ kò báraka. Òun ti ra wípé mọ́ kó bá wa. Àwọn aláàgbà tàjọ ṣe yìí nísìnyí níbi wọ́n sì ti mọ̀ pé á pè wọ́n lólòdò. Ókè, so gbogbo láwà ní tẹ́ gbé sórí òun náà. Kódà ní dédé ìdájọ́ tó ṣe pé ọmọ tó ṣe ìwọ̀nú ẹ̀sìn gan tó mọ̀ báyìí náà o, láwà ní yóò tún gbé. Wọ́n wá nígbà tó ń sọ tán ní àfáwà ní ẹ mọ́sáàbù kan náà wúrí àti mọ́sáàbù agégéré. Àṣeéṣe ní gbogbo ẹ̀. Sẹ́yìnjọ́ mẹ́rin bá sọ pé ìbá ti fi hàn pé èèyàn fẹ́ tẹ̀lé òfin Ọlọ́run ọba, Ọlọ́run máa yẹ̀yẹ́. Máa yẹ̀yẹ́. Kò sí nǹkan kan tó lé bí àwọn ẹ̀sìn yìí. Àǹkó kálukú sí mọ́ àtàwa, àtẹni tí ń sọ̀rọ̀ yìí, àti bàbá ẹni tí ń sọ̀rọ̀ yìí, àti bàbá bàbá gbogbo wa náà kọ́, ìtọ́lọ̀ fi pọ́n wa lé náà lẹ̀sìn yìí.
Ó tọ́ ọbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tí kìí bá ń ṣe torí ẹ̀sìn, ta ni ó fẹ́ kọmọ ṣe káàdà wà bẹ́ẹ̀ rárá? Bẹ́ẹ̀ ni, ṣé nígbà tí Ṣé Ádámù wà láyé, ṣé wọ́n popular láyé tó Awólọ́wọ̀ ni? Ẹ́ àbí ṣé wọ́n popular láyé tó Akíntọ́lá ni? Ṣe bẹ́sìn náà lọ́wọ́ bá fi àbí? So bàbá ti wá yẹ̀sìn yẹn kó kí wá ló kù? Wàláì, bàbá yẹ̀sìn kó láàrin ẹni tí ń sọ̀rọ̀ yìí ní ìsìnkú sí nǹkan kan tẹ́ ọ̀gbìn, because wọ́n bá ń pa àwọn medical doctor ò síbẹ̀, wọ́n pa àwọn lọ́yà ò ní síbẹ̀, wọ́n pa àwọn lọ́balọ́ba síbẹ̀, igi kí ló kù? Ẹyọ kan tó fi wà ń bẹ̀ náà. Kọ́ àwọn bàbá sì lọ lè wò óye tó ń kálukú náà sì gbà. Bàbá fún ẹnìkan ní sọ olóṣèlú kan ní OON, tí ó tó gbójú olóṣèlú, bàbá fẹ́ ni tí ń sọ̀rọ̀ yóò OON tó kó jáfa àbí lórí tó jáfa yóò sọ fún nìkan wọ́n sì gba OON. Chief Imam Lọ́rin, Imam Fúlàní lọ́sà láìsí kọ́lọ̀ kó kẹwọn OON làwọn náà, ọ́nkù tèmi làwọn. So wọ́n máa ń fún àwọn àfáà náà ní ipò ayé pé ẹ contribute sí ìlú through ẹ̀sìn. Ẹgbẹ́ bí ẹ contribute sí ìlú through ẹ̀sìn. So àwọn nǹkan mẹ́ta contribute to ìlú through ayé, ẹ qualify ń bẹ. So ibi tẹ́ tó tí wá qualify náà lẹ́gbàrà tó fẹ́ áwó iná kí lẹ́fẹ́ gbà, èyí kàfẹ́ máa jẹ́ lásán. Ọlọ́run ọba ti yanjú ẹ̀ o, wàláhì gbogbo wa yìí Ọlọ́run kàfẹ́ parí. Ọlọ́run yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́gbọ́ Ọlọ́run wa gbọ́, man yartadda minkum an dini, bẹ́ẹ̀ bá decide lórí tẹ̀lé ẹ̀sẹ̀ mọ́. Ọlọ́run bá áyà Kùránì sọ́tún máyà, bẹ́ẹ̀ bá tọ́nù ìwé pé ẹ̀sẹ̀ sí mọ́, kẹ́bí lọ wí kìí ṣe kọ́lọ́run bá kẹ̀kẹ́ nídìí yín. Fasawfa ya'ti Allahu bi qawmin, Ọlọ́run bá wọn jọ míì wá, yuhibbuhum wa yuhibbuna, Ọlọ́run bó fẹ́ràn wọn, àwọn sì fẹ́ràn Ọlọ́run, àwọn Ọlọ́run olú gẹ́gẹ́ bí wọn gbẹ́yìn òní wúlò tí ó kí wàhálà tá à ń jẹ́ kan gbéra wa, ẹ̀yìn kí là ń dààmú ara wa sí? Ọlọ́run bá kó fún gbogbo wa sí tọ́ èèyàn kítàrà.